Olóòótọ́ ṣọ̀wọ́n o. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ Fọláṣadé àti bàbá Mohbad. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ wọn láàárọ̀ yìí. Flashback ni nígbà tí wọ́n lọ sílé Mohbad nígbà tó kú, bí Fọláṣadé náà ṣe confirm wípé òun rí ẹ̀jẹ̀ pẹ̀lú interview àti interview tí Aláròyé tó ṣe fún bàbá Mohbad. Kẹ́ ẹ gbọ́ bí ọ̀rọ̀ àwọn méjèèjì ṣe bára wọn mu, tí Fọláṣadé tó dẹ̀ fèsì Wùnmí gbà yẹn pé àníṣẹ́ ṣé irọ́ ni bàbá Mohbad ń pa ni, ṣáwọn rẹ̀ jẹ́ ni àwọn òwò pé bóyá oṣù mọ́ọ̀nù ni. Òun bẹ̀rẹ̀ lọ́wọ́ àǹtí òun náà wípé kí ló dé tẹ́jẹ̀ pọ̀ tó yìí? Káàtì wá sọ pé ìyá Mohbad lòun ò rí, ó ṣàṣojú èèyàn méjì. Fọláṣadé náà dẹ̀ ṣẹ̀rí ẹ̀, ó dẹ̀ tún sọ pé òun béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n òun jẹ́ kí ìyá Mohbad ń gbé pamọ́ gan. Nǹkan tí ìyá Mohbad ń gbé pamọ́, ẹ máa rí ká tó parí ètò yìí, nítorí ó padà já sí wípé Fọláṣadé náà, wọ́n ti threaten òun náà, ó ti pẹ̀lú wọn. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ wo ètò yìí, kẹ́ lè ṣẹlẹ́rìí mi.
Tí gbogbo àwọn ọ̀rẹ́ yẹn onífurasí aṣọ ẹ̀jẹ̀ tí mo bá ní kọ́.
Wúnmi, Wúnmi, ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ nípa ẹ̀, irọ́ ni? Ṣé o mọ̀ pé ìgbà tá a wá síbẹ̀ yẹn náà, mo rí àwọn aṣọ ẹ̀jẹ̀ tí mo béèrè lọ́wọ́ àti òkè, báwo ni ẹ̀jẹ̀ ṣe pọ̀ tó báyìí? Ó mọ̀ pé kò sẹ́ni tó bí ẹlẹ́rẹ̀ ọ̀rọ̀ àwọn òkè òkè kò tí ì yà wípé bóyá à ń wò pé òun náà sọ pé lọ́wọ́. Wúnmi, ṣé ìtọ́wò ẹ̀ bá wà nínú Mohbad, ó ní lọ sọ́ọ̀fì o. Bẹ́ẹ̀ ni ọlá ìjẹ́ tó mọ̀ mí lára èmi àti Mohbad, òun lọ́lọ́run máa bá mi fi jẹ́ o. Jẹ́ ká lù ìsọmọ yìí tó ní ìsọ pé wọ́n ló pa o, ní ìsọ pé Sam Larry àti Naira Marley ò lọ́wọ́ ń bẹ̀, àmọ́ tí kúlẹ̀ ò bá pa nítorí òun pa ni. Ọ̀rọ̀ wà nínú mi tí mo fẹ́ sọ, mo kọ̀ ọ́dà tó mo wò àtàwọn olórí burúkú tẹjọ kóra yín jọ, tẹ́ kóra yín jọ, tẹ́jọ fọwọ́sowọ́pọ̀, tẹ́jọ ṣe bó ṣe wù yẹn níkàn wọ́n.
Ètí promise mi, ẹ bá mi wá náírà jáde o, náírà jáde jọ. Ó fọmọ mi ṣẹrú ni títí ìbọn mi wá jáde. Gbogbo àti ọmọ mi wà lọ́dọ̀ náírà, kò fún mi ní owó kankan o.
Ọ̀rọ̀ rèé o, flashback. Ìyá Mohbad ó gbọ́ tó ó bẹ̀rẹ̀ sí ní ké lọ́jọ́ náà lọ́hùn pé kọ́ bá ń wá Naira Marley o, kọ́ bá ń wá Naira Marley o. Naira ti promise pé bá ń wá Naira Marley o. Wọ́n lágbára Ọlọ́run, ọmọ Nàìjíríà dẹ̀ má déhùn ṣe àrí Naira Marley. Ó jọ nítorí Ọlọ́run, ṣé káàtì wá sọ pé àwọn Naira Marley ń bully ẹ̀, àwọn Naira Marley ń bully ẹ̀, ṣé àwọn Naira Marley ló wà nínú ilé pẹ̀lú ẹ̀ 24 hours tó fi pa ẹ́ ni? Ṣáwọn Naira Marley ló wà nínú ilé pẹ̀lú ẹ̀ fún 24 hours tó fi pa ẹ́ ni? Kí ló dé tí wọ̀ ìyá Mohbad tó béèrè lọ́wọ́ Wùnmí nítorí nǹkan tó fẹ́ jẹ tí ò jẹ́ kó gbọ́n? Ah, there is God o.
Wọ́n fún yín ní 3 days kábàá lọ ṣe DNA. Wàá mọ̀ pé bàbá Mohbad yẹn kì í ṣòun ló bí Mohbad. Ṣé wọn pé ìyàwó níyàwó ni yín? Òun náà àwọn ọmọ yẹn òun kọ́ ló bí.
Ẹ tún jẹ́ kí n já yín sí nǹkan kan. Mo sọ fún yín pé flashback ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ibi tí ìyá Mohbad ti sọ̀rọ̀ tó ti gbọ́ pé òun kọ́, bàbá Mohbad kọ́ lóun bí Mohbad fún. Ṣé ó yẹ kálábíàmọ kan máa sọrú ìyẹn níta gbangba?
Kò yẹ o.
Ẹ wo ibi tí Fọláṣadé tún ti dán ẹ̀gbọ́n ẹ̀ lóhùn pé ẹ wo ọ̀rọ̀ tí Fọláṣadé tún sọ. Fọláṣadé gan wà sure pé there is something going on.
Ìyá Mohbad, èmi ò sọ wípé kò ń ṣe Mohbad ló bí Liam, but ẹ má fi ikú Mohbad, ẹ má fi ṣe revenge, ẹ má fi ikú Mohbad ṣe revenge láàrin ẹ̀yin àtọkọ yín.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tí Ṣadé wí? Ṣé ẹ rántí pé nǹkan tí mo sọ fún yín ni pé ìyá Mohbad, revenge lòún gbà padà, revenge lòún gbà padà fún bàbá Mohbad. Ìyẹn ló fi jẹ́ kí kinní hard fún ìyá Mohbad, kò ní hard fáwa. Òun gbá revenge ni, òun ò fẹ́ mọ nǹkan tó fẹ́ tìdí ẹ̀ yọ.
Gbogbo wa la mọ̀ wípé bàbá Mohbad ló bí Mohbad. Kí ló dé tí gbogbo ayé bá ń sunkún pé òun fẹ́ mọ ikú tó pọ̀ ọmọ yín? Nǹkan tẹ́ yín ìdìyẹn yín àkọ́kọ́ ni pé nǹkan tó pọ̀ ọmọ yín o, kẹ́ ẹ rí ìdí ẹ̀, kì í ṣe pé kẹ́ ẹ máa sọ pé ìtàn, ẹ máa sọ nǹkan. Kò sẹ́ni tó fẹ́ pìtì, kò sẹ́ni tó fẹ́.
Kí lẹ wí?
Bọ̀dá láti ẹjọ́, èèyàn kan béèrè pé ṣé orúkọ Alọ́ba Joseph ló wà ní Access Bank?
Yes.
Ok.
Kí lórúkọ tí bàbá máa pè é? Alọ́ba Joseph ló wà ń bẹ̀.
Wọ́n tó yìí bí láìpẹ́ ṣe ń lọ láàrin ọkọ àtìyàwó, nǹkan tó bá wà ní méjèèjì lẹ lè fira yín ṣe.
Kí lẹ sọ́nsìn?
Ní màá paste ẹ̀ nísìn.
But ayé béèrè ikú tó pọ̀ ọmọ yín, lè fẹ́ béèrè pé ó fẹ́ mọ̀ bóyá ọmọ tí Wùnmí gbé dání, bóyá ọmọ Mohbad ni. Kò sí ìpọ̀jù, kò sí bàbá Mohbad gan ló béèrè yẹn. Ní ìsọpọ̀ bàbá Mohbad.
Àwọn pastology àbí tí wọ́n sọ pé àwọn àbí mo right àbí tí wọ́n ní wọn ò rí ikú tó pa Mohbad. Ẹ wá wo bí ọkàn Fọláṣadé, àbúrò ìyá Mohbad, ẹ wá wo bọ́kàn ṣe bàjẹ́ nítorí statement àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe wípé tí Wùmí bá ní ọwọ́ nínú ikú tó pa Mohbad, ó jẹ́ ìbànújẹ́ ọkàn ńlá fún. Ṣùgbọ́n kó má dàbí pé tiẹ̀ yàtọ̀, kó má tún gbé bí ọ̀rọ̀ kan tó sọ nígbà kan ó ní Mohbad ní pé káwọn má dá sọ̀rọ̀ tóun fi ń lọ́wọ́.
Ẹ bá a mute.
Ó nítorí life wọn wà at stake. Òun náà rí i pé life òun ti wà at stake lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí.
Ọmọ Ládìméjì, ẹ mute.
Òun ṣe àánú ẹsẹ̀ kan tó fi step back bí àṣẹyìn olóyìnbó wípé kó má bàa gbà kú oníkúkú àbí ẹni táwọn ti tọ̀ ń torí ọ̀jàjà ọjà níta ló ń àjà níta ló ń jà lẹ́kùlé òun. Òun lọ́rọ̀ ya Mohbad nígbà tí ó dẹ̀ ń ṣe Fọláṣadé, ọmọ Fọláṣadé ló kú, ọmọ ẹ̀ ò ní kú o, Fọláṣadé, lórúkọ Jésù. Nígbà tí òun ṣọmọ ẹ̀ ló ṣaláìsí, ọmọ ẹnìkankan wá tẹ̀dẹ̀ ń gbọ́ mi, ọmọ ẹnìkankan wa ò ní kú. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé kò ní take step back kó má bàa fẹnu kọ ẹ́ níbi tọ́rọ̀ náà gbé dùn Fọláṣadé dé? Ó in fact, ó pe Tinubu wípé kó jọ kó dá sí justice for Mohbad.
Bàbá Mohbad àti Bukky Jesse, nítorí ní sọ̀rọ̀ púpọ̀ mọ́ lórí ọ̀rọ̀ justice for Mohbad tí autopsy bá jáde, but ó shock mi nígbà tí wọ́n gbé tó sọ pé result ẹ̀ pé kò bring out anything. Àtìgbà yẹn lọ́kàn mi sì bàjẹ́. Àmọ́ dẹ̀ feel pé the same thing.
Ẹ Olúwa bá mi wo Joseph, yeah.
Kò ń ṣe pé kẹ́ máa drag anybody mọ́ for now, nítorí pé àwọn tó jẹ́ kọ́ fún wa ní good result, wọn ní good result wa. Wọ́n wá justice Mohbad, mo mọ̀ pé òun náà wà lára àwọn nǹkan tó máa jẹ́ kí ètò orílẹ̀-èdè yìí kó wà òkè, because tí ìtàjẹ̀sílẹ̀ aláìṣẹ̀ bá ti pọ̀ àti àgàgà ọ̀dọ́, ó lè ṣokùnfà kí ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé kó rí bó ṣe rí, kí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí dàrú. Àsìkò ìgbà tí ẹ̀jẹ̀ di president, òun ni ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀. Ọlọ́run nífẹ̀ẹ́ yìí jẹ́ kí lò ó láti fi tàn mọ́lẹ̀ sáwọn nǹkan mí tẹ́ mọ̀. Tí a bá rí justice Mohbad, tí bá bá wa lọ́wọ́ sí, ó dá mi lójú pé ó lè ṣe ìrànlọ́wọ́ fún ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Òsán àwọn ọ̀dọ́ púpọ̀ ti kú, wọ́n ti lè ti kọjá lọ, ṣùgbọ́n òwe yìí ó wà lára àwọn àyànfẹ́ tí Ọlọ́run fẹ́. Tí nǹkan bẹ́ẹ̀ bá dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè, ẹ wo báwọn yẹn ṣe dìde fún un. Kì í ṣe pé torí pé mọ̀nà àbí nítorí pé a ní owó, ó ní owó, ó jẹ́ ọmọ olówó bọ̀, gbogbo orílẹ̀-èdè ló dìde, tó túmọ̀ sí pé kì í ṣe èèyàn lásán, àkọ́dá ènìyàn ni. Ó dá mi lójú pé tẹ bá bá wa dá sí justice for Mohbad, tí a mú àwọn tó lọ́wọ́ nínú tó ṣokùnfà ikú ẹ̀, tá a mú wọn wá sí ìdájọ́.
Tọ́ bóyá jẹ́ nìyẹn o, ẹ sọ̀rọ̀.
Anyways, for èmi fi pé Madam Fọláṣadé yẹn, wọ́n ti shut her up because Èèyàn gbọ́dọ̀ dúró rẹ̀.
Wùnmí ni.
Sorry, please, Miss General. Èèyàn gbọ́dọ̀ dúró orí ààrẹ at this point because òun náà láwọn ọmọ tó ń look up to, tó ń tọ́jú. Ṣé nǹkan tí mo kò ń ṣe pé kò fẹ́ jáde sọ̀rọ̀, àdẹ̀lẹ̀ sọ pé wọ́n fún lówó. Èmi ò fi pé woman yẹn, ìwé ìbò ṣe sọ̀rọ̀, bóyá fún Wọ́n fún lówó.
Yóò fún lówó, nù nù nù.
Èmi ò fi pé wọ́n fún lówó. Òun lè kàn lè sọ̀rọ̀ nǹkan má lọ pàdánù. Gbogbo wa náà la rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìta. And as for Mama Mohbad, àwọn Mohbad ti mọ̀ nǹkan tó pọ̀ mọ́ ẹ̀. Ṣe mọ̀ pé a gbọ́ nígbà kan pé ló lọ́nà Fọláṣadé, ó lọ́nà mọ́lé lórí pé ó sọ̀rọ̀ pé ẹ̀jẹ̀ tóun lè gbá kan pé kí ló kàn níbẹ̀. So mo fi pé torí ẹ̀ ní woman yẹn ṣe dákẹ́. But all the same ṣá, a máa rí justice as far as I'm concerned pẹ̀lú gbogbo bó ṣe ń lọ yìí. Thank you.
Ẹ Rashida.
Bọ́dà láti èmi mo send ẹ̀ sí lóru àná. Ṣe èmi mo send ẹ̀ sí.
All right, thank you. Thank you very much. Fọláṣadé, God Fọláṣadé, ẹ sọ̀rọ̀. Cocolet.
Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni pé ẹ mò ń bọ̀, ẹ jẹ́ fún mi ní bóyá bíi 5 minutes. Mo
All right. Cocolet.
Yà bàbá, ẹ káàárọ̀ sà, ẹ káàsán.
Bóni.
Ṣe rí àbúrò ìyá Mohbad yẹn, kó lórí dorí ẹ̀ mú ni. Kì í ṣe pé kò lè wá bọ́tà wá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wá sọ yẹn gan, tó ṣẹ̀ṣẹ̀ wá bọ́tà wá sọ̀rọ̀ yẹn pé kí bàbá ṣe.
Ẹ dẹ̀ bá mi share kínní yìí, ẹ bá mi share lórí Facebook.
Tí bàbá bọ́tà yẹn, tí Sọ pé kinní kan tó bá pa àwọn gbogbo àwọn ọmọ wo ló fẹ́ ṣe kinní, torí ìdàrósà ló ṣe ń sọ̀rọ̀, kò ń ṣe pé bí àtòrí àdúrà ọ̀ bí àtòrí ìyá Mohbad no. Dàrósà tó jábúrò tiẹ̀ ló fẹ́ try láti ní rò pé woman yẹn gbowó, kò gbowó, because tó bá ṣe jù yẹ àǹtí ẹ̀ ń sìn, ó ti há mọ́ àwọn people yẹn lọ́wọ́. Òun náà fẹ́ ṣe the same thing, òun náà mọ gbogbo nǹkan tó ń lọ náà. Kò sí ní àbúrò yẹn náà máa ti yín tẹ Dàrósà máa ti yín tiẹ̀, á jọ fún pé bóyá ń lọ ní, bóyá ń lọ ní, so òun náà máa fẹ́ step aside kó má dàbẹ̀ ní pé kó pé bí a kò sọ̀rọ̀ ló ṣe jáde tó yẹ sọ ti èyí tó bá bàbá sọ̀rọ̀ yẹn pé kinní kan lágbára Ọlọ́run sí èyí tó kàn wá, wọ́n ṣe nǹkan wọ́n wọ́n wọn ò anything nǹkan ṣe bọ̀ wá ṣáà máa rí justice ti tèmi nìyẹn.
Ẹ bá mi share lórí Facebook, èèyàn mẹ́ta péré ló bá mi share, kí ló dé?
Justice for Mohbad. Perry tẹwàá pa.
Mò ń try láti wá.
Mo ṣàlàyé fún bọ̀dà láti ìwòtòwòtò bá lọ sí ń bẹ̀rẹ̀ lánàá.
Nǹkan tó máa ń ròhùn sí nìyẹn.
Wọ́n ṣe show, wọ́n padà ṣe show fún mi.
Irọ́ ni o.
Àwọn ṣe show fún mi, èmi náà dẹ̀ ti ṣe show fún wọn padà lọ́dọ̀ York láàárọ̀ yìí.
Confam. Àná sọ pé àwọn tó wà lórí platform bọ̀dà láti báwọn gullible people ni kinní kan lòun ò ṣe kí n wá sórí platform.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ló sọ dídìdù.
Ẹ̀wọ̀ tún ní dídì dù.
Girlfriend lẹ́ńṣì.
Ó náà tó wà lórí platform mi.
Ẹ ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, mo gbọ́nà.
Kí ló ní ó ṣe wọ́n?
Ah, wọ́n ní they are all gullible people, torí ẹ̀ lòun ò ṣe kí n lọ Benin.
Wípé ọ̀rọ̀ nọ́ọ̀sì.
Nítorí ọ̀rọ̀ nọ́ọ̀sì tá a lọ sọ.
Sọ̀rọ̀ nọ́ọ̀sì lánàá, oníkálukú dẹ̀ give submission ẹ̀ lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì. So tá a bá wá give submission lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì ní sẹ́jọ́, ṣé a lè sọ̀rọ̀ mọ́ ni pé èèyàn kan ló gba nọ́ọ̀sì lẹ̀? Ẹni tó gba nọ́ọ̀sì lẹ̀ dẹ̀ tún dé padà, ó tún sọ fún wa pé jókà lẹ̀. Ṣé sọ kí ṣé ká má sọ̀rọ̀ mọ́ ni? Because kò yé mi. Táwa tí wọ́n sọ̀rọ̀ báyìí, ẹ máa attack wa, ẹ máa attack wa. Èmi dẹ̀ ti sọ fún anybody tó bá wá fún mi sá, I go come for that, I go open platform. Mo ò fẹ́ sí platform lórí TikTok, I go open platform for that person. You come for me pé mo sọ̀rọ̀ lórí concerning nurse, because everybody àti nurse ló wà nínú ilé pẹ̀lú nígbà tó nídìí ó ti ń ṣẹlẹ̀. And then the submission I gave yesterday was the nurse doesn't know anything, they just want to implicate the nurse. So nísìnyí wọ́n ní kí nọ́ọ̀sì wá sí coroner inquest, kò lọ sí coroner inquest because ẹ ti mọ̀ pé tí nọ́ọ̀sì bá wá, ó máa wá jẹ́wọ́ gbogbo nǹkan tó, because kò ní fẹ́ implicate ara ẹ̀ ní coroner inquest. Ẹ wá ń gbé nọ́ọ̀sì pamọ́ tó rà sọ yẹn, ẹ dẹ̀ mú mi bú lánàá. Ẹ sọ pé ìyá yín lo vibrator.
Ah.
Ìyá yín bá lo vibrator nǹkan?
Vibrator, kí lẹ bá débi o?
Yes na.
Ẹ wo, ẹ ń sọ ọmọ lọ́lé lọ gbé sí wa, ẹ ti fún wọn lésì.
Ẹ ó dọ̀nà alẹ́ ẹjẹ́ ẹjọ́ ẹ obi ẹjẹ́ ń dá ìyan àlejò lónìí, mò ń bọ̀ lórí yẹn. General.
Bọ́rọ̀, ẹ káàsán.
Ẹ káàsán.
Kálẹ̀ ẹ time tẹ́ gbọ́dọ̀ dára. Ẹ mo máa ń wò kí ni FIP, mo máa ń wà fún kí ni ṣẹlẹ̀ style. Ṣé rí nǹkan tí mo kàn mọ̀ ni pé Ọlọ́run bá tóbi. Nǹkan tí ò bá dẹ̀ ní í ṣe kò ní í ṣe ni. Either anybody call you gullible or what or sing. Ẹni tí mo ń sọ kí nìkan látọjọ́ tọ̀rọ̀ bọ̀bọ̀ yìí ti ṣẹlẹ̀ is somebody that we have worked together before, tá à ní jọ ṣiṣẹ́ papọ̀ mọ́. Ìyẹn Mohbad. Ṣe ní nǹkan tí mo mọ̀ lọ́rọ̀ lé ayé ni pé gbogbo ẹ̀dá tó bá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn ní òun dùn sí, tó bá gbígba ọmọ kò ní jìrè ọ̀kan náà. Gbogbo ẹ̀dá tó bá ní bó ṣe ṣẹlẹ̀ sọ́mọ yẹn, kó dẹ̀ gbàdúrà rú ẹ̀ pé tóun bá ti ní ọmọ ọkùnrin tó jójú ọmọ léwu, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn kó ṣẹlẹ̀ sí sọ́mọ wọn. Number one, kí ló mú wọn lọ gbé nọ́ọ̀sì láti odidi Kútọ́nù? Ṣé kò sí nọ́ọ̀sì mọ́ ní gbogbo Nàìjíríà tó yẹ pé nọ́ọ̀sì yẹn ló wá treat ẹ̀? And two, that Mama Mohbad, ah, mo ní ìyá ti tèmi kọ́lọ́n tó bàbá mi lọ́ra ẹ̀mí ìyá Mohbad kàn lè rí either positive or negative ìwà tó ń wù yẹn, kọ́lọ́n jẹ́ wọ́n lè jẹ́ èrè ẹ̀, because tó yẹ̀yàn bá gbàdúrà pé kọ́ táwọn ṣiṣẹ́ tètè kú, tí nǹkan mi bá come up, wọn ò lè rí bí nǹkan tó ń ṣe yẹn ò dáa ilẹ̀ títí wọn mọ rí. And sir, I want to add something, sir. Ẹ má bínú, sir. Kí ni Èkìtì State government ń ṣe lórí ọ̀rọ̀ yìí?
It's a big question. Mi mọ̀.
Because the guy is from Ikere.
Èkìtì State. So àgbọ̀n kan ya anything from oya big personal kìíní kan láti Èkìtì, oya gómìnà Èkìtì, pé kí náà sọ lórí kìíní yẹn. So mo ti ní ẹni tí bá ti rí pé ẹ wà lórí kìíní pé màá bí yín lórí oníkan tó ń ṣe underground ní tó hàn jẹ́ kí everybody mọ̀ tí kìíní. So a kò yéèyàn because tó bá ní kò kàn wọ́n, kò kàn wọ́n, ọjọ́ tó bá máa kàn yàn, gbogbo ala máa mọ̀ sára ń gbà yẹn. So question gbogbo mo tó ti bẹ́ẹ̀ gòkè nìyẹn pé kí ni Èkìtì State government ń ṣe, especially.
We don't know yet. We don't know. We don't know yet.
Please, Mama.
Thank you. Ayọ̀fẹ́ tí o fẹ́ sọ̀rọ̀ ni. Ó ti rẹ̀ ó rẹ̀ mí gan lónìí.
Kọ́kọ́ wá sọ̀rọ̀ ẹ̀ dáadáa dáadáa, wọ́n gòkè padà àtọmọ yìí ta fẹ́ fún jẹ.
Mo ń wá fídíò kan ni. Ó ní kẹ́ tó mẹ́ńtẹ́ fẹ́ fún jẹ.
Ah, olóòótọ́ ṣọ̀wọ́n o. Mo fẹ́.
Jẹ́ n play kíní ìyá Mohbad.
Pa ọmọ. Nǹkan tó fa ìjà láàrin èmi àti ẹ̀, òótọ́, bàbá mi fún mi pé kí n má fẹ́. Bàbá mi ò accept, bàbá mi ò accept introduction wa gan. Bàbá mi ní òun ò fẹ́ kí n fẹ́, wípé tí ajá òun bá lọ fẹ́ ajá Èkìtì Ìkẹrẹ́, wípé òun máa pa ajá yẹn, òun dẹ̀ máa pa
Ṣé ń gbọ́ ìyá Mohbad?
Ajá méjèèjì, òun máa pa wọn, pé òun ò fẹ́. Bàbá mi ò accept. Ṣùgbọ́n mo ti lóyún, mo dẹ̀ bímọ. Ìgbà tí mo bí ọmọ, tí mo bí first born mi, Ìbùkún, daddy mi pé ìyá mi pé kó lọ gba ọmọ lọ́wọ́ mi, pé kí n padà sílé.
Ṣé ìyá bàbá ìyá Mohbad ti kú ni?
Abíámọ́ ó wòye pé.
Ṣé ìyá Mohbad sì níyà?
Màmá mi ṣáà
Àmọ́
màmá mi bẹ bàbá mi, àwọn bẹ bàbá mi, bàbá mi ò gbà.
Yà sọ̀rọ̀, ó yà sọ̀rọ̀.
Ẹ̀kọ́ tẹ́mi kan fẹ́ sọ ni pé tí ò bá ń ṣe bóyá.
Mi tiẹ̀ ní pẹ́ lónìí náà.
Àníjọba Nàìjíríà. Àbúrò ẹni tó jẹ́ olóògbé, tó jẹ́ àbúrò ìyá olóògbé, ó lóun rí ẹ̀jẹ̀. Olóòdẹ tó sọ fún àti ẹ̀kọ́ pé orí ìyá Mohbad, orí ìyá yẹn, orí ẹ̀ òkú, orí ẹ̀ ti burú already, orí ìyá Mohbad ti dàrú. Àbúrò ẹ̀ tí wọ́n sọ pé òun rí ẹ̀jẹ̀, tó dẹ̀ sọ tí everybody gbọ́ lórí social media pé òun rí ẹ̀jẹ̀ àǹtí òun, òun sọ pé à kí ló tẹ́jẹ̀ pọ̀ tó báyìí? Ẹ̀dẹ̀ gbọ́ statement tí woman yẹn sọ, anybody ò dẹ̀ wá sọ anything lé lórí. Ó dẹ̀ tún sọ yí pé ọ̀rọ̀ wà nínú òun tó
Mo mọ̀ pé ó níyà, mi mọ̀ bóyá ó ní bàbá. No, mo ń respond, ẹ má bínú, mo ń respond sí comment ni. Mo mọ̀ pé ìyá Mohbad níyà bẹ̀, ṣó ní bàbá ni mo béèrè. Ṣé bàbá ẹ̀ ṣì wà láyé? Ó ní mo béèrè, ẹ má sọ̀rọ̀ lọ.
Ó yẹ kó interview woman yìí kan náà, because ó sọ pé ọ̀rọ̀ ṣì wà nínú òun tó fẹ́ sọ. Ah, ah, èèyàn ní òun rí ẹ̀jẹ̀, ó dẹ̀ sọ fún àǹtí ẹ̀ pé àǹtí òun, kí ló dé jẹ́ pọ̀ tó báyìí? Tó bá ṣe wá pé orí ìyá Mohbad ti dàrú, àbúrò ẹ̀, ọmọ tó bí nínú ẹ̀, ó dẹ̀ lóun rí ẹ̀jẹ̀ tó pọ̀ tó báyìí. Bàbá náà dẹ̀ tún sọ the same thing pé òun rí ẹ̀jẹ̀. Ah, in fact.
Ó kù díẹ̀ káàtó.
Brọ́lá sí mi rò pé ó ní bàbá, according to Darosha. Ẹ mọ̀ pé gbàgbọ́ kọ́ bí léèrè.
Ókè, tó fi sọ pé gbà tí bàbá òun kú.
Yes, àfi tí wọ́n bá jẹ́ bàbá òtútù ló bí wọn ni o, but Darosha sọ pé wọn ò ní bàbá.
Yeah, you are very correct. Yes, she have mother. I know she have mother. She have mother. Ẹ jẹ́ máa play nǹkan tí mò ń play lọ.
Promise yẹn, second born mi, bàbá mi ò accept pé kí n ṣáà padà sílé. Ṣùgbọ́n gbà tí wọ́n á bí third born, Ní àdúrà mi àti bàbá mi ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀. Mi àti bàbá mi àti sọ̀rọ̀. Tí bá lọ sílé gan, mo máa ń yọ lọ sílé, bàbá mi ò gbọdọ̀ rí mi pé mo wá kíyà mi. Torí wọ́n sọ pé kíyà mi lọ gba ọmọ lọ́wọ́ mi. Ìgbà tí mo ti bí bùkún, mo ti ń kó lọ gba bùkún pé kí n padà sílé. Ṣùgbọ́n mo ò gbà pé ṣọ́mọ òun ò fọkọ méjì. Bàbá ìyá mi ò fọkọ méjì, pé ṣọ́mọ ìtòun ló máa fọkọ méjì. Ìgbà tó bá fi eléyìí sílẹ̀, ó máa padà tó lọ fẹ́ ọkọ mi náà ni. Bàbá mi ò gbà. Bàbá mi lé ìyá mi síta ní títorí pé mo fẹ́ Jòsí. Ṣùgbọ́n ní èmi ṣáà ń gbàdúrà pé kán fi mí sílẹ̀ pé ibẹ̀ mo tún bí kejì. Èmi àti bàbá mi àtún sọ̀rọ̀, kò kí mi pé wọ́n mọ́. Ìgbà tí mo ṣẹ̀ wá bí àdúrà, ọ̀tá mi fẹ́ kú lórí oyún àdúrà yẹn gan, bàbá mi ṣe padà wá wá wò mí lọ síta. Èmi àti bàbá mi ṣe wá sọ̀rọ̀, àwa parí ìjà pé kán fi mí sílẹ̀. Èmi ṣáà ti bímọ mẹ́ta, kò sí nǹkan tó fẹ́ ṣe sí i. Ṣùgbọ́n mo yẹ wá sí pé ọdún kan tí wàhálà ti ṣẹlẹ̀, gbogbo tó pè bá mi ti ní kí n má fẹ́ yẹn, mi ò lè lọ sílé lọ fi ẹjọ́ Jòsí sùn. Gbogbo nǹkan tó bá ṣe fún mi, màá mú mọ́ra ni. Mi ò kí ń fẹjọ́ ẹ̀sùn ẹnikẹ́ni, kò sẹ́ni kankan tó jẹ́ ìkẹta láàrin èmi àti ẹ̀. Bó ṣe treat mi tó, bó ṣe fìyà jẹ mí, ó ní mi ìtọ́jú àwọn ọmọ mi, èmi ni mo ń ṣiṣẹ́ tí mo fi tọ́jú àwọn ọmọ mi. Mo máa ń ṣọmọ ọ̀dọ̀ mo fi tọ́jú àwọn. Mo máa gbé promise yẹn sílẹ̀ tó ti kú yẹn, mo máa gbé sílẹ̀ ní 5:30 nídàájí, mo máa lọ ta kerosene ní Mushin. Ó di 7 after 7, 8, máa ṣe wá fún lọ́yàn mi. Ọmọ kan ló máa bá mi tọ́jú ẹ̀, wọ́n máa pọ̀ ọmọ yẹn ní mo jí nínú ilé tá à ń gbé. Òun máa gbọ́ ọmọ sílẹ̀, wọ́n wá fún mi 1,500 owó oṣù. Ṣùgbọ́n gbà yẹn, wọ́n ní kàkà kerosene yẹn, a máa ń fi ₦10, ₦20, a máa ń fi sí. Òun ni owó tí mo máa ń rí nígbà yẹn. Gbogbo iṣẹ́ tí mo fi ọjọ́ ayé mi ṣe, òun ni mo fi tọ́ àtúnwá àtàwọn ọmọ.
Ẹjọ́ wóróworó lẹjọ́ yìí mẹ́, ẹjọ́ ìrùn mínú.
Mi ò ọmọ mi ti kú. Ó sọ fún mi pé èmi mo wà lọ́dọ̀ ẹ̀ fún 10 days before.
Rọ́nà.
Saturday mo kúrò mẹ́.
Kí ní ipò?
Bọ́lá àti ẹwọ́ ẹ fi ìyá Mohbad sílẹ̀, ẹ fi ìyá Mohbad sílẹ̀, ẹ yẹ ká dive into the topic.
Ẹ kúṣẹ́ sà.
Ah.
Bẹ́ẹ̀ láti èmi máa ti sọ pé ọ̀rọ̀ ẹ̀ máa ń rùn yàn nú, ó máa ń rùn yàn, ó máa ń fọ́yàn.
Wàhálà ó ti fó, ó kàn dédé rùn mí nú wa ni.
Ẹ mọ̀ pé ó máa ń try láti fi irọ́ bo irọ́, àwáwí ló kàn máa ń wá, kò ní straight forward ọ̀rọ̀. Gbogbo tó sọ yẹn sì.
A máa fa wọn sọ̀rọ̀.
Wọ́n máa rẹ́ àwọn ọ̀rọ̀ jáde, ìyá òun ní kóun má fẹ́.
Ṣé gbogbo yẹn ló pa Mohbad ni? Ṣé èèyàn àwọn yẹn ló ṣekú pa Mohbad?
Bàbá ẹ̀ ni o máa fẹ́, ó bímọ mẹ́ta, àbí? Ó lè
Kí iná sọ fún ẹ nígbà tí Wùnmí sọ pé ọmọ.
Ẹ jọ̀ọ́, mute, ẹ jẹ́ kí màmá yìí sọ̀rọ̀.
Pé ń gbọ́, ọmọ kúkẹ̀, mo kúrò lọ́dọ̀ yín Saturday. Mo kúrò lọ́dọ̀ yín Saturday, ó dẹ̀ máa di Monday. Mo sọ fún ẹ wípé mo máa rí fìrí ọmọ mi lójú mi tó kọjá bákan níbi tí mo ti ń gbàdúrà ṣẹ́ mọ̀. Ara wa sọ fún ẹ nìyẹn. Ó dẹ̀ rí ọmọ tó fílẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ó dẹ̀ lè bèrè pé ìyàwó mi, kí ló ṣẹlẹ̀? Aṣáà ní narrative tó fún ẹ. Mọ́mí o, ó sùn ni o, àwọn ibi tó lọ ṣò tó lọ, abẹ́rẹ́ tó gbà ni o, bákan ni o. Ó ṣáà ní nǹkan tó sọ fún ẹ, ó sọ yẹn. Kò tí ì sọ anything nípa bí ó ṣe bá òkú ọmọ ẹ̀. Bírú ìyàwó ni ká ti pè léyìí báyìí. Inú ọmọbìnrin yẹn àwa láì inú ẹ̀ bí mi o, ọlọ́wọ́n bá ń gbọ́, èèyàn kì í bínú ẹ̀dá èèyàn tọ́lọ́run dábì títí ẹni o.
Kò ń ṣẹ̀yìn
ló ṣe máa wọ́rù kan bá yẹn tí ara bí amọ̀dé tó dẹ̀ máa sọ fún ẹ pé mọ́mí ẹ̀jọ̀ ẹ jẹ́ ká fi ṣòkú òru ti ṣẹlẹ̀ gbà mí. Kó wá fi kú ọmọ kó fi ṣòkú òru, kó wá fún ẹ lówó mọ́mí, nǹkan tí kò dúró ṣe fún yín, èmi á ṣe àbí. Mo ń imagine ni o wípé kí ni wọ́n lè gbé kalẹ̀ fún nǹkan tí a fẹ́ ta rò pé bóyá pé a lè sọ fún ìyá yìí rè tó máa jẹ́ kó farapọ̀ mọ́ wa, ká má wàá ìdí nǹkan tó pa ikú ọmọ ẹ̀. Ìwọ tó sọ wípé Wùnmí ò jẹ́ kó gbọ́mọ ńgbà tó bímọ after 41 days, bóyá tó ti ṣe lọ ṣòro ilé fọ́mọ yẹn, tó ti ṣe lọ ṣe gbogbo ẹ̀ fún, tó lè fọwọ́ kan ọmọ ibi tó jẹ́ mi fẹ́ dárúkọ ẹ, understand? Ó ṣẹ̀ wá dúró sẹ́yìn irú èèyàn bẹ́ẹ̀, èló náà bá fún ẹ, wọ́n náà fẹ́ pa ẹ́ ẹ, bóyá wọ́n máa sọ pé wọ́n fẹ́ pa ẹ́ o, wọ́n ṣe kúkú pa ẹ́, ikú wo ló bá kú tó bá kú pọ̀ ọmọ náà.
Wọn ò ṣe pa ẹ́ kó kúkú kú àbí ìgbà tó ti náà fẹ́ pa ẹ́ láti ìgbà tí Mohbad ti ní mọ́mí ẹ jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀ tó ní kí Mohbad jẹ́ kẹ́ sọ̀rọ̀, kẹ́ lọ bá ọba kẹ́ lọ bá kinní kan tí wọn ò ti pa ẹ́ ń gbà yẹn. Wọ́n wá gba ọmọ yẹn mọ́ ẹ lọ́wọ́, ọmọ tó gba ṣọ́ọ̀bù fún ẹ, tó ní fún ẹ 5 million, tó ṣe gbá, tó ṣàwó, tó tí wọn náà rí fún ṣọ̀bá yìí bó ṣe ń bloom, tó ń bloom pé bí ẹ èèyàn kan wá gbọ́ ọmọ ẹ mọ́ ẹ lọ́wọ́ ní mọ́mí ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ṣòkú òru, ẹ dákun torí tọlọ́run, ẹ jẹ́ ká fún yín ní 10 million, a máa kọ́lé fún yín. Tí mo bá dòdúró ṣá máa ṣe fún ọmọ pé rọ́nà ń pa fún ẹ. Orí ọmọbìnrin má ti dàrú kẹ̀. So èmi tí àkọ́kọ́ rò pé bóyá ó ń wáìnì wọn ni, bóyá kóun lọ darapọ̀ mọ́ wọn kó fi wò nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, bóyá wọ́n ní nǹkan kò ṣe understand, so that kó fi mọ gbogbo àṣírí wọn, kó wá padà jáde síta wípé yes, gbogbo bó ṣe ṣẹlẹ̀ rèé, mo record wọn, mo listen sí wọn, mo lọ mọ̀ọ́mọ̀ darapọ̀ mọ́ wọn, gbọ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, kí n lè bá àwọn kí n bá lè ní nǹkan tí mo máa sọ. Mo ti jáde tán o, nǹkan báyìí náà ṣe fọ́mọ mi o, ẹ gbà mí o, gbogbo ènìyàn. Ha, kí gbogbo àwọn èèyàn ogunlọ́gọ̀ ogunlọ́gọ̀ àwọn èèyàn nǹkan má wàá dìde sí ẹ, tó ò dẹ̀ ní kú bí jòsí ò ṣe kú, tó ò dẹ̀ ní kú, kó wá rò wípé bóyá pé kí èló náà bá fún ya Mohbad rẹ, gbà mí, owó ò máa tọ́ mọ́ o. Kó wá wo gbogbo tó ti pass through sórí òṣì tó sọ yìí wípé ìyá ẹ o, bàbá ẹ lè jáde, kó wá wo gbogbo wàhálà ìyá yẹn nítorí àwọn ọmọ yìí náà dẹ̀ ni. Àbí tó bá jẹ́ pé kì í ṣe nítorí ọmọ ni, ṣebí wàá ti lọ nà tó o bá bí àkọ́bí ẹ̀gbọ́n Mohbad, tó bá jẹ́ pé ojú ẹ̀sìn bí friend ara yín ni, wàá ti lọ. Gbogbo tí bàbá ẹni má mọ ọmọkùnrin wálé fún mi tó yóò tí ì wọ́, wàá ti lọ. Bọ́ nígbà tó bímọ tó wá fara da ìrora, kò sówó lọ́wọ́ jòsíjọ́ tó bá mú gàrí, ìjọ tẹ̀ ẹ̀ tiẹ̀ rí kankan jẹ, ìjọ tẹ̀ jẹ ewédú, ìjọ tẹ̀ jẹ bàtò láìsómi ọbẹ̀, ó wá jẹ gbogbo yẹn níyàtọ̀. Kò bímọ mẹ́ta sílẹ̀ kó tó di pé ìpínyà yẹn pàpàpàpàdàpadà bá jẹlẹ̀ sí ẹ lórí náà. Ẹ ò wá tún wá tún kó tún wá jókòó láti jọrọ ọmọ náà, wọ́n tún pọ ọmọ náà mọ́ ẹ lọ́wọ́, kò dẹ̀ tún jókòó, dẹ̀ tún wá sẹ́ẹ̀tún kẹsẹ̀ lẹ́sẹ̀, kò ń sọ̀sọ̀ òṣì. Báwo bàbá Mohbad have never talked about anything about this woman o. Ever since tí máa yẹn ti sọ̀rọ̀, kò wí pím lórí ọ̀rọ̀ woman yìí títí ẹ̀kọ́ ní wípé ẹ jọ nǹkan tó ṣẹlẹ̀ sọmọ mi, ẹ jẹ́ kí n mọ̀, kí n dẹ̀ mọ̀ tó gbé sọ́wọ́ so that màá lè mọ ibi tí mò ń lọ. Ó tán. Ìwọ kàn máa sọ àtàmọ́ àtàmọ́ story òfò kan tí ò lọ, tí ò wò, tí ò bá yé dọ́gba. Thank you, gifters, God bless you, I love you so much. Ẹ ó kàn máa sọ̀rọ̀ òṣì tí ọ̀rọ̀ rírùn tó yẹ kó fi bí abiyamọ lórí. Àwọn Ọlọ́run má jẹ́ jìyà gbé níbi ọkọ, Ọlọ́run má jẹ́ ìyà jẹ gbélé lè kàn jẹ wàhálà. Ìyá Mohbad mi ìṣépè fún ẹ o, ó máa padà tàràkà gbẹ̀yìn ni o, torí pé gbogbo àwọn ọmọ tó ń rí yẹn, wọ́n ti mọ irú ìhà tó kọ sí Mohbad. Àwọn náà máa padà dìde, wọ́n máa ní ìyá yìí tó lè ṣe báyìí fẹ́ gbọ́ àwọn kò sára tí ò lè dánwò fáwọn náà pẹ̀lú àbòrò pàdúrà orí ẹ̀ fọ́ ni.
Àti mọ́mì, àti pé mọ́mì, inú mi dùn, ọkùnrin ní àdúrà, àti pé ọmọ màmá tó treat bàbá mi báyìí.
Tó ṣe ẹ̀gbọ́n mi báyìí, ó máa ṣe tó jù bẹ́ẹ̀ fẹ́mi náà.
Bẹ́ẹ̀ni.
Àbọ̀ òmò ni ó mọ trauma tọmọ yẹn ń go through nínú brain ẹ̀ ni pé tí ìyá mi bá lè ṣe báyìí fún ẹ̀gbọ́n mi, kí ni àbọ̀rọ̀, kí ni nǹkan tí ò ní lè ṣe fẹ́mi? Á ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi o. Wọn ò ní like ẹ mà, wọ́n kàn máa bẹ́ẹ̀ bá ṣe ẹ̀. Ó dìgbà tí gbogbo ẹ̀ bá die down, ọdún 3 lẹ́ni, ọdún 4 lẹ́ni, tí ò kẹ́ni kankan pẹ̀lú ẹ̀ mọ́, ìgbà yẹn ló tó ṣẹ̀ máa mọ irú ayé tó bọ́ sí. Ìyà tó fi sílẹ̀, tó filẹ̀ tó jẹ yẹn, á padà wá jẹ́ ní ìlọ́po ìlọ́po níwọ̀n tó yẹ kó dúró tán pé Wùnmí, Wùnmí tí ò kì í ṣọmọ tó bí, Wùnmí tí ò ní pẹ́ já ẹ lẹ̀, Wùnmí tó ń dúró pé ẹ jẹ́ ká sìnkú ìkí tiẹ̀ lè wá bí sá lọ, ẹ jẹ́ ká sìnkú ìkí tiẹ̀, torí tó kù bá ti wọlẹ̀, my dear brother, my dear sister, kò sí nǹkan tí Wùnmí ti fẹ́ ṣe mọ́, torí gbogbo ìdí wọn náà ni pé kó kù yẹn wọlẹ̀, kó wọlẹ̀, káyé kọ́ lè tètè máa sá lọ.
Bẹ́ẹ̀ni. Kọ́ lè move on. Kọ́ lè move on.
Move on. Yá jẹ pótòpótò sí ẹ lára. Abọ́sẹ̀dé, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ lọ́wọ́ dáadáa lọ́wọ́ bó o tún kọ́lẹ̀ lé ni pé ọmọbìnrin kan sọ nǹkan báyìí o. Wo ìyá jẹ pótòpótò sí ẹ lára, wọn ò lè ṣàánú ẹ, má jẹ tọ̀ ẹ.
Wọn ò tí ì sin Mohbad ló sì ṣe wà relevant.
Wọ́n kàn.
Tán bá sin Mohbad tán sí, kò ní wà relevant mọ́.
Abiyamọ ni wọn ò kì í ṣàbíamọ, ó kì í ṣàbíamọ níwọ̀n tó yẹ kó dúró tán kíyà yẹn jẹ́ kán gbébọn sí ẹ lórí báyìí, kó ní màá sòótọ́, ẹ pa mí, kí ló kù fún mi tí mi ò kú, tí mi ò lọ bá Mohbad? Ẹ pa mí kí n máa lọ, máa sọ nǹkan tójú mi rí. Kẹ má tún ṣerú ẹ̀ fọmọ ẹ̀dá alàyè kankan mọ́, kẹ má tún pa èèyàn nípa púpa mọ́. O ò lè nìkan dúró tán kó sọ yẹn, o wá fi ara ẹ̀ ṣòṣì, ó fi ń ṣe lẹ́yà olùgbò ṣe bàbá Mohbad, ó ṣe bàbá Mohbad, ara ẹ̀ ló ń ṣe.
Thank you.
Ọmọbìnrin yìí, ara ẹ ló ṣe oníranù ní ẹ, ọpọlọ ẹ ti daft, ọpọlọ ẹ ti kú dànù dànù.
Very. Thank you.
Ológo ọmọ tó tún lè rírú ẹ̀ mọ́ nílé ayé ẹ̀ mọ́ tó ti ayé tó wáyé àtàyè mi tó ń bọ̀, ó lè rírú Mohbad mọ́. Kó máa ta lọ́pọ̀ ọlọ́wọ́ lè fún ẹ, torí Ọlọ́run rí pé o useless, Ọlọ́run rí pé o ò wúlò fóun, o wúlò fún ìjọba, o wúlò fún ìlú. Àbí àgbà ẹ máa gbọ́rọ̀ òṣì tó ń sọ lẹ́nu. Ẹ̀yin èèyàn mi, ó máa dáa fún yín, gbogbo ẹ̀yin tẹ́ fún mi ní kíni. God bless you, my people. I love you so much. You are blessed. Ẹ ní sọmọ nù, ẹ ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ. Ayọ̀ ní títí yín lórúkọ Jésù. Gbogbo ń tẹ́ bá dáwọ́ lé, bàbá máa yọrí sí rere ní lágbára Ọlọ́run. Ranti, God bless you. I really appreciate you. This platform is great. I'm grateful to have you here. I am blessed. God bless you so much. Àní sọmọ nù o. Àní sọmọ nù o.
Àmín.
Owó yẹn ni kẹ́ jẹ́ ká ṣe kíákíá. Mo ti pín àwọn àkáǹtì yẹn fáwọn èèyàn mi. Ọmọ kéékèèké, àwọn ọmọ mi, ọ̀rẹ́ ọmọ mi. Ẹ yẹ bá wa sanwó síbẹ̀ ká lọ ṣe kíní yẹn kíákíá. Ká lọ ṣe kíákíá. Ẹ má jà dúró o. Ẹ má jà dúró. Owó yẹn máa pé. Tàbádẹ̀rẹ̀ ni tó ní tó lè yá wa, a máa san padà. Àti sàn ó dẹ̀ máa pé. Lágbára Ọlọ́run, a máa ṣe toxicology àti autopsy yẹn. Ojú máa tì wọ́n báyìí wípé sẹ́ẹ̀. Àní lórí eléyìí tá a bọ́ sí Mohbad yìí, a máa rí gbà. Justice must be served. Justice must be served. Thank you so much. Thank you, thank you. I can't see the name. Where is my glasses? So I can see the name of my gifter to bless them. God bless you so much. God bless you. I'm really grateful. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní máa dáwó yẹn sí Access account yẹn. Ẹ jẹ́ ká máa fi sí. A máa rí wípé láìpẹ́ láì jìnnà, by next week, wọ́n gbọ́dọ̀ sọ fún wa wípé wọ́n ti gba sample yẹn o. Torí owó yẹn ti ready o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi. All of you, home and abroad, let's keep on pushing. Let's keep on pushing. We will get there. They will be put to ṣe wá níwọ̀n tún ní pọmọ tálákà mọ́ láyé wọn sẹ́. Nílé ayé wọn, tó bá ti ń fọmọ ṣògo owó, tó fi ń ṣe ritual, tó fi ń gba ẹgbẹ́ nínú ẹgbẹ́ òkùnkùn wọn, wọn ò tún ní dánrú eléyìí wò mọ́. Wọ́n máa àdọ́tán ló bá ó ní tí ẹnìkan bá Yorùbá sọ pé tó bá tóbìnrin bá wọ gbòòrò, wọ́n sọ pé àṣemọ ẹnìyẹn tí mo bá dín ní àṣemọ. Ẹ máa rí, a máa clean Nàìjíríà pẹ̀lú wà burúkú. Àwọn ìjọba lè máa jí owó ní ọ́fíìsì wọn lọ́wọ́, wàhálà tí wọ́n nìyẹn bọ̀ wípé à ń pa ọmọ jáyé máa bò mọ́lẹ̀ yẹn, wọn ò tún ní ṣerú ẹ̀ mọ́. Wọn ò ní dánrú ẹ̀ wò mọ́, wọn ò ní dán láṣà. A ti kan ilé ìmọ́lẹ̀ fún wọn wípé sẹ́ẹ̀ ẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ máa wò ó tán, ẹ máa wòran. Wọ́n máa dára wọn mọ̀ nìkan tí wọ́n tó ń bá lọ yìí. A ti dúró tán, gbogbo ọmọ Nàìjíríà ti dúró tán. A ti ṣetán láti gba ìjọba yìí kúrò lọ́wọ́ àwọn ìka ènìyàn, àwọn ẹni ibi. Ìyá Mohbad jàtijàti, mi rírú ẹ̀rí, mi rírú ẹ̀rí lọ́mọbìnrin. Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ tó fi dólé Abọ́sẹ̀dé? Kí ló ń gbé nínú ẹ̀gàn náà? Kí ló rò pé ó jẹ́? Kí ló rò pé ó ní? Kẹ́yẹ gbọ́gbọ́n gbogbo òfo báyìí ló máa fi ṣe. Ta ni ẹ̀ gan náà? Á dẹ̀ máa halẹ̀, á máa ṣe ẹ rí bó ṣe ń ṣe níjọ́ ní kóòtù lọ́jọ́ yẹn. The last time mo wo fídíò mi náà, ah, mo ní ọmọbìnrin ó wá náwó sí cameraman, "Are you stupid?" Ìwọ ẹlẹ́lẹ́yà ẹlẹ́lẹ́yà ẹ̀rín kákàkà. Oh my God, ẹ ní ṣẹ̀sí o. Ẹ̀yin èèyàn mi tó wà lórí platform mi, ẹ ní ṣẹlẹ́yà, ọjọ́ òní tì yín. Irú yẹ̀yẹ́ tó bá ya Mohbad kò ní bá yín láyé yín. Shame will not be upon you in the name of Jesus. Mi ò mọ̀ bóyá rẹ́ni tí ò gbọ́ Yorùbá ń bí.
Àmín.
You will never be put to shame in the name of Jesus Christ.
Àmín.
God will bless everything you lay your hands upon. Oṣù kan ò tàyànjú eléyìí tó ń tàyà Mohbad yìí lọ. Oṣù kan kò tàyànjú eléyìí tó ń ta yìí lọ. Kó máa sọ̀sọ̀ ìranù. Má lọ jáde kó sọ nǹkan tó mọ̀. Mohbad ò tí ì fọ́ ẹ lógi lórí. Ṣé igi ló ṣe fọ́ ẹ? Ah. Mohbad ti ń kan níkò lórí. Mohbad ti ń kan níkò lórí.
Veron Junior, you there?
Yes, ma. Ẹ káàsán, ma.
Ẹ káàsán.
Ó ti ó rẹ anybody.
Ìmọ̀ náà bá ìyá Mohbad ìmọ̀ náà bá ìyá Mohbad sọ̀rọ̀. Ọlọ́run má jẹ́ fi irú ìyá bẹ́ẹ̀ ṣèyá o. Báwo lẹ ṣe máa máa takò ọmọ yín? Ẹ̀ á gbé wa tàbáyé, ẹ̀ wá ń pa ọ́ fún àwọn apá ẹ̀yìn òfin Mohbad lẹ̀ for 10 years. Mohbad tún bá yín bóyin láṣìírí 15 years lẹ fọmọ ọmọ yẹn lẹ̀ 15 good years, not 10. Ó tún bóyin láṣìírí ni. Kẹ̀tẹ̀ tó yín máa padà máa straight torí tí 40 research bá bá yín.
Ẹ sọ nǹkan tẹ́ mọ̀. Wùmí ti fún yín lówó àbí? Wùmí ti fún yín lówó. Ẹ má wọ̀ ṣèbí Mohbad ń lé yín kiri ni. Ó yìí máa fọ́ yín létí sẹ̀. Mi ò ní nǹkan sọ mọ́.
Ó sú everybody.
Náà ni. Ok, Ọ̀ṣẹ́wà Búkè. Ọ̀ṣẹ́wà Búkè.
Ó rẹ everybody ní ṣá.
Ah, ọ̀gá. Ok, Adérónkẹ́ Lawal.
Yín o. Ṣé rí àná bọ́dà láti òru àná. Mohbad ó mọ̀ ní ọ̀rọ̀ pé ọmọ yẹn ti kú níjọ́ Monday, pé òun pé fóònù òun ṣe kinní kan fún wa kò fẹ́ fi yẹn káàsì kinní cruise. Ó mọ̀ pé ọmọ yẹn ti kú níjọ́ ọmọ yẹn kò sí gbogbo orí burúkú ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ ẹ̀ kan sọ̀rọ̀ mẹ́ a máa ń sọ̀rọ̀ gbé nǹkan orí nǹkan wá kí n mú àgbo because mo ń like láti pe ọmọbìnrin yẹn ní ìyá Mohbad, ìyá àdúrà tó lóhùn jẹ́ ẹ̀ náà ni kò máa jẹ́, because abiyamọ kan ò lè dúró kírun nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀ kó dẹ̀ máa sọ rubbish lẹ́nu, kó dẹ̀ máa jẹ́ pé ó ń fọ́ everybody wa lórí. In fact, ó ń ba life, ó ń ba life ara ẹ̀ jẹ́, torí kò ṣe life obìnrin ló ń bàjẹ́. Èmi ò rí irú life ẹ̀dá bẹ́ẹ̀ yẹn rí láyé tèmi. Ó dẹ̀ ń sọ̀rọ̀ tó dẹ̀ pé ọ̀rọ̀ yẹn ó dẹ̀ ń fún alẹ́ di pípé ká máa gbá etí ẹ̀ látọ̀rí fóònù tó bá yẹ pé work. Ó yẹ kí ó tún lè bá wa ṣe kí a máa lè la máa dáyàn kan lóhùn látọ̀rí fóònù tábà kan kò lórí ìkọ́ tí Mohbad ń fún òun ni ò jẹ́ kọ́rọ̀ ilé ayé ẹ̀ tún yé mọ́ báyìí, because Mohbad ti ń kàn kò bó ṣe wà yẹn tó lórí burúkú ni, olórí burúkú confam ni. Ìwọ ìyá tó lè dúró táwọn èèyàn wọ́n dúró tí wọ́n sùn tí wọ́n wo lórí ọmọ ẹ̀ tí wọ́n sọ pé kọ́ lọ síbẹ̀, ṣẹ́rí pé ó ti yọ olórí burúkú lẹ́dà, kò ń ṣe abiyamọ má abiagba ni. Olórí burúkú ẹ̀ sọ̀rọ̀ pé ẹ̀yà bàbá òun ní kóun má fẹ́ òbí alákọ̀ọ́kọ́ ni o má fẹ́ ní òbí ẹlẹ́ẹ̀kejì, òbí ẹlẹ́ẹ̀kẹta, tó bá jẹ́ pé ó tiẹ̀ làbọ̀ ẹ̀tọ́ náà àtúbẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin wọ́n ní o má sì fẹ́ náà ni. Ṣẹ́rí tẹ́lẹ̀ kò ní làákàyè lórí rárá, ó kàn ń sòṣì ọ̀rọ̀ lẹ́nu àánú òun sọ̀rọ̀. Èmi ò mọ àwọn wèrè tó ń tẹ̀lé wọn náà tó ń lè sọ fún ọ̀rọ̀ tó ń sọ ìkan má sọ eré lé ní tàbí ẹ̀kọ́ bu wa náà. Wọn ò tiẹ̀ gbogbo wọn ò jọ ní làákàyè kan náà ni, ọ̀pọ̀ wọn ọpọlọ ọgbọ́n wọn jọ lọ ni. Ẹ wá ń sọ nonsense lọ́rọ̀ ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ rò bíi pé ọ̀rọ̀ lẹ́ ń sọ lójú ara yín. Kí ni kú tó pọ̀ ọmọ ẹ̀ o ò tiẹ̀ fight fún yẹn, owó olórí burúkú tó fẹ́ máa jèrè kó wá sọ pé irú ẹ̀ yìí ó lọ kó kú nítorí ọmọ yìí pé kó tó pa. Kò sọ pé wọ́n ó ti gbá kú ọmọ yìí kú ni, kódà ayé gan máa ní àbíamọ gidi ni. Olórí burúkú wa pọ̀ ọmọ ẹ ìgbà tó ń pè ẹ́ tó ní kinní kan wá ní ẹ ìgbà tí wọ́n ti ẹ̀dọ́ tẹ́lì wọ́n ní kí wọ́n sún mi mọ́ ní olórí burúkú lélẹ́yìí. Ọ̀rọ̀ kan ló ń sọ yìí o, rubbish ló ń sọ lẹ́nu. Kó tiẹ̀ wá ti torí ọmọ yìí kú náà, kó mọ̀ pé ó ti lólé ayé ẹ̀ tó kó lọ kú torí ọmọ ẹ̀, ṣé kò bá sún wọn? Kò bá sún wọn, àbá máa àbá dúró tọmọ yìí pé ó ní nǹkan tó pàyàwùn ọmọ ìyá ti máa fight nǹkan tó pàyàwùn. Àmọ́ olórí burúkú ìyá tó fi 9 months lóyún, ó lọ sí ẹ̀ kò rántí ẹ̀ mọ́ torí pé ó ń dókó olóko kiri ilé ni. Bẹ́ẹ̀ tó dẹ̀ pé ó ń pépo ẹ̀ kiri ní sọ irú wọn wọn nílàkàyè lórí. Àwí tó ní bàbá ń dán ìwọ ẹ̀ṣẹ́ rí pé ẹni tí ò ní làákàyè ó tún sì rí pé yọ̀kan ń dán, ṣó ní làákàyè ni? Kò ní sense lórí. Bàbá ń dán, ó ṣe kinní kan, ìwọ aṣọ ọ̀fọ̀ náà ló máa wọ̀ nílé ayé ẹ̀. Ìwọ lórí burúkú abiyamọ yìí, abiyagba tó ń pè lábiyamọ. Ẹjọ́ torí tọ́lọ́, kí ni bàbá yìí gbà nígbà ẹ̀? Ọmọ ẹ̀ tún ó fẹ́ náà rẹ̀ tún sọ fún wa pé 10 years àti 10 years àti 15 years kan, gbogbo ẹ̀ gan nǹkan kan náà ni. Ó lè sọ life, ó lè sọ any history lórí ọmọdé ìtókù yìí. Ṣẹ́bi amọ nìyẹn ní àbó lórí burúkú ẹ̀dá? Kò sí history kankan tó mọ against ọmọ ẹ̀. Ìyàwó ló tún sọ fún ẹ, ìyàwó òṣì ló tún sọ fún ẹ pé ọ̀rẹ́ ẹ̀ ní lágbájá. Ṣe ní pé ẹ̀kọ́ yẹn kọ́ pé lábí àmọ́ rárá. Tó bá mọ any history lórí ọmọ yìí ni ó ṣeé ṣe kí ọ̀rọ̀ ọmọdé kó má lè tó tó yìí nà. Ó ní ẹlòmíì tí ẹ bá ti kú báyìí ní gbogbo nǹkan tó ń ṣe ó ti down. Èmi ò rírú ti ẹ̀dọ́ lórí burúkú báyìí rí o, mi ò rírú ti ìyá àdúrà yìí rí o. Inú mi dẹ́ dùn pé àbúrò ẹ̀ náà confirm ẹ̀ pé ẹ̀jẹ̀ tó rí yìí, wèrè yóò sọ nípa ẹ̀jẹ̀ rí. Ó kàn ya wèrè ní lóbìnrin ni. Ó sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ yìí pé kí ló fa ẹ̀jẹ̀ ní orí bẹ́ẹ̀dì ọmọ yìí.
Ó mẹ́nu lé lára torí owó orí burúkú tó máa ń gbà lọ́wọ́ ọmọ kékeré, ọmọ 24 years, ó wá da ọpọlọ ẹrú bí ẹ tẹ́ pé wọ́n tiẹ̀ fowó tọ́ láti lẹ̀. Ó tiẹ̀ mẹ́nu lé pé ẹjọ́ mo tiẹ̀ fẹ́ bọ́ sórí social media pé ẹjọ́ ẹ bá mi bì wọ́n pé kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ọmọdé pẹ̀lú ẹ̀jẹ̀ tí bàbá ẹ̀ tiẹ̀ sọ. Bàbá yẹn sọ̀sọ́kúsọ ni, àbúrò yẹn sọ̀sọ́kúsọ sí ẹ̀ bọ́ta káyé wá gbé ẹlẹ́ kó tẹ̀lé ẹlẹ́yìn pé kí ló ṣẹlẹ̀ lórí ẹ̀jẹ̀ yẹn. Ó mẹ́nu lé rárá. Ẹ̀ béèrè lọ́wọ́ Wùmí, àwọn béèrè tó tẹ̀lé Wùmí náà ẹ mẹ́nu lẹ́jẹ̀ rárá. Àwí táwọn obìnrin kan sọ ọ́n sòṣì ọ̀rọ̀ lánàá kọ́ máa lọ bá àwọn tó bully ẹ̀. Ọ̀rọ̀ bully lélẹ̀ ní àwọn tó bully ẹ̀ náà ṣé wà ń bẹ́gbà tó kú ni? What are we saying? Àwọn tó bully ẹ̀, ẹ̀ṣẹ̀ tí wọ́n tọ́ ní bọ́dí ìgbà tó kú, ìwọ ìyàwó tó wà nínú ilé, sọ nǹkan tó ṣe fún wa náà. How can you just shut up and you be telling us rubbish? Ó rí nǹkan kan sọ.
Kó tó di gbígbé
Ó wá kú tán, ìwọ ń bọ́ta, ó ń gbé kinní bọ́ta ẹ, ó ṣe ìyàwó ló ṣe, ìyàwó ló burúkú ló ṣe fún ẹ, ìyàwó wèrè wo ló ṣe fẹ́, ìyàwó tẹ́pẹ́ force wọn ni. Ọlọ́run tó máa mú ẹni ò jẹ́ kó ti lọ sí kóòtù náà.
Olórí burúkú ìbò níwèé.
Torí ibi tó bá ti lẹ́nu nìyẹn, a máa ní ìyàwó gidi lòun, ìwọ ìyàwó òfò tọ́lọ̀ máa gbá lẹ́nu dànù. Ọmọ yìí dẹ̀ fi gbogbo ẹ̀tẹ́ lọ́rùn náà, ó fi gbogbo ẹ̀tẹ́ lọ́rùn náà, ó fi gbogbo ẹ̀tẹ́. At the end of the day náà, ó ṣekú pa ni. Ó wà nínú ilé, tó bá jẹ́ pé owó ló wọlé tí yìí bẹ́ẹ̀ yẹn, ṣó máa ní òmò nípa owó yẹn ni? Ṣó máa ní òmò nípa owó yẹn ni? Èèyàn wá kú lákàtẹ́, ó yẹ kó pa ìméjì ní ká kó mọ̀ pé ìméjì la fẹ́ ṣe justice fún, ká ti mọ̀ pé ìméjì lẹ kú, kí ọmọ kékeré yẹn ká wá wà lẹ́yìn kó fẹ́ ṣe justice fún ìyá àti bàbá ẹ̀. Kókó mọ̀ bẹ́ẹ̀ náà bọ́ ìwọ tó wà nù létí àwa mọ̀ kó tó pọ̀pọ̀ ẹ̀ tó dẹ̀ lẹ́nu àti ṣó ojú ẹ̀fọ́ náà ṣáà gbójú lọ́wọ́ tiẹ̀. Ó yẹ kó ti yọ àwọn tó ń ṣiṣẹ́ orí burúkú yìí, ó yẹ kó yọ ojú Wùnmí náà, ká mọ̀ pé kò ríran o, kó tó pọ́nkú ẹ̀ o, àti mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Olórí burúkú ẹ̀ wá wà ń bẹ̀, ọmọ kú, kí ló ṣẹlẹ̀? Orí kankan sọ oníwọ̀ ló ń ṣe Indomie, Indomie yẹn náà ló máa pa ẹ lórí tó máa fi kú dànù. Wọ́n mọ̀ òfò yìí. Àwọn obìnrin tó wá ń tẹ̀lé lẹ́yìn náà, wọ́n ò lò lákàyè, wọn ò lè náwó bí ẹgbẹ́ Mohbad àbí kọ́ bí ẹgbẹ́ Wùnmí náà. Ṣé wọn lè ṣe tiwọn bẹ́ẹ̀ ni? Gbogbo tẹ̀lé bá ṣe lẹ́yìn kó rántí àtúbọ̀tán, ṣé ó lè ṣe tiwọn bẹ́ẹ̀ ni? Ẹ bá náà ń support ẹni tó yẹ pé ọ̀rọ̀ yìí ó clear sí wa, ẹ bá náà ń support ẹ, but ẹ bèrè question. Question yẹn kan ló máa ń fún mi lẹ́dí pé kí ló fa ẹ̀jẹ̀ tí bàbá yìí sọ nípa ẹ̀, tí ó wàá ṣe bàbá yìí nìkan ló sọ, àbúrò ìyàwó ẹ̀ náà tún sọ. Mo bá bàbá yọ̀ ọ́, mo bá yọ̀ gan, nítorí pé tí kò bá ṣe pé àbúrò ìyàwó ẹ̀ sọ nípa ẹ̀, wọ́n sọ pé irọ́ ni bàbá yẹn pa, wọ́n máa da kinní yẹn nù ni. Ọlọ́run tí ò fẹ́ dójú tì, òun ló jẹ́ kí ó mà yẹn náà rí i. Àníyẹn náà tó rí tí ó sọ̀rọ̀ mọ́ tí wọ́n yé wọn tẹnitẹni tàkísà ń ta tàn ló ń ṣe. Torí mi ò fi pé bóyá èèyàn kọ́kọ́ lọ tọ́ṣù ẹ̀, òun gángan ò gbádùn, kò gbádùn. Èèyàn kọ́kọ́ ò tọ́ṣù ẹ̀, ó ti rí pé ọ̀rọ̀ ẹ̀ ti fẹ́ máa kọ́ tàbúrò àwọn ni kan tó ń tẹ̀ láti yọ kúrò nìyẹn ló ṣe dákẹ́. Ọmọ nǹkan tó yògbó wọn jọ ń ṣe, àmọ́ kóníkálukú kó rántí àtúbọ̀tán ìjọkan ìjọkan, gbogbo a máa jẹ́ pé Ọlọ́run kọ́ta bá ṣe láyè la máa jẹ lálẹ́ àmọ́ tó ṣe tinútinú ni. Ẹ̀yin ò ṣe béèrè kí ìyá Mohbad kó bọ́ sí social media kó da, mo fẹ́ mọ̀ nǹkan tó jẹ́ tó fa ẹ̀jẹ̀ tó tiẹ̀ sọ yìí, torí ìwọ ìyàwó tí a fi dé bíbẹ̀ ò bá mi sọ̀rọ̀ ẹ̀jẹ̀ kọ́kọ́. Ó ṣe wá jẹ́ gbà táwọn èèyàn lọ sókè, tí bàbá yóò bá lọ sókè àní mẹ́nìtì nípa ọ̀rọ̀ ẹlẹ́jẹ̀ dé. Ẹ wá sọ̀rọ̀ ìjọba, ìjọba nìyẹn, Ọlọ́run nìyẹn. Kóníkálukú ṣe kọ́ṣà ṣe, torí pé bó ṣe máa kọ oníkálukú ló ṣe ń ṣe, tó ṣe máa kàn ọmọ tá bá bí la ṣe máa ṣe lẹ̀, ọ̀tá bá ṣe lẹ̀ làbọ̀ á bá ọ̀tá táwọn tó bẹ́ mi ṣe lẹ̀ lèmi jẹ lẹ́nìí. Ó ṣe mímọ̀ ṣe mi, tó bá ṣe ṣe ló ṣe máa bá. Kò sípò kankan sáwàsáwà ni téèyàn bá dé Mẹ́kà, ibì kan náà ni gbogbo anybody máa wà. So kọ́ rántí àtúbọ̀tán, kọ́ rántí jọ̀kànjọ̀kàn. Wọ́n sọ̀rọ̀ ẹ̀jẹ̀, nobody wọ́n sọ sí, wọ́n dá sí. Wọ́n ṣe pé kò kàn wọ́n, àmọ́ tó bá jẹ́ pé family kankan náà àwọn tó jẹ́ ìjọba ni wọ́n máa dìde sọ́ máa sọ̀rọ̀ sí. Ìyẹn àbúrò ìyá Mohbad yìí ò rọ́rọ̀ sọ mọ́, ọ̀rọ̀ tí ó ti gbénu wọn. Kọ́ ṣe eléyìí, ọ̀rọ̀ tí àbí bá pé bàbá yẹn ló ní kinní kan báyìí sí ọba tún bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ní kí ni bàbá yìí gbà lọ́wọ́ yín nígbà tó ń kan àpótí, tó ń kan kóló, kò sẹ́ni tó rí, kò rẹ́nìbọ̀dì. Àsìkò tá a lè dúró tì rèé, kọ́lọ́n kó ṣàánú wa ni.
GoFundMe yìí, mo tún èmi tún send ẹ̀ sáwọn èèyàn mi ní tẹ́jọ, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, because ẹni tó bá ṣàánú èèyàn lọ́lọ́run ṣàánú. Bàbá yìí nídìí support wa nísìnyí. Ẹ jẹ́ ká ṣe é, ṣe torí ẹ̀kan pàápàá, ṣe torí àwọn ọmọ tiwa náà tàbí ni. Bó jẹ́ ₦10, ₦20 ni, ó máa count. Àmọ́ gbogbo àwọn ẹ̀dá tá a bí nínú obìnrin tó bá ń sọ̀rọ̀ against bàbá, Ọlọ́run máa gbá wọn lẹ́nu ni, torí pé kò lẹ́tọ̀ọ́ sínú nǹkan tó ń sọ yìí. Torí èmi ò mo tẹlomi o, bàbá mi kọ́lọ̀ bá foríjì ni. Tí bá rántí bàbá mi lẹ́kọ̀ọ̀kan, mo máa máa sunkún ni, torí gbogbo ìgbà tí mo kéré, tí mo wà kékeré mi tí mo ń sọ̀rọ̀ yìí, 50 years ní over ni mo bá yín sọ̀rọ̀. Nígbà tí mo kéré, kò sí school tí mo lọ tí wọ́n ti mọ̀ bàbá mi, kò sí school náà. Tó bá ní riot bẹ̀rẹ̀ lọ́dún náà nígbà náà lọ́hùn, bàbá mi kẹ́ tó lajú kẹ́ tó dijú, bàbá mi ti débẹ̀. Ṣé ló máa tún kó gba àwọn ọmọ mi dání ni?
Mrs. Lawal, jẹ́ tètè bá round up kẹ́lẹ́ mi lè sọ̀rọ̀.
Tó ti yé yín mà. So ọ̀rọ̀ yìí, kọ́lọ́n kó ṣàánú ni, kó ṣàánú bàbá yìí, kọ́ má kọ́ yẹ rojọ́ bàbá yìí mọ́. Tá a bá ń ṣe GoFundMe, à ń ṣe fún yàrá wa ni. Kọ́ fi bàbá yìí lẹ̀, òun kọ́ ló fẹ́ náwó. Nǹkan tó fẹ́ ṣe ni, tó bá jẹ́ pé ó lówó ẹ̀ lọ́wọ́ ni, kò àní ṣe gbogbo nǹkan yìí. Tó bá jẹ́ pé ó lówó ni, àní ṣe gbogbo wàhálà yìí. Kọ́ jẹ́ ká ṣe nítorí Ọlọ́run ni, kò ṣe torí bàbá Mohbad. Kọ́ jọ ọwọ́ tèmi kò ju bẹ́ẹ̀ lọ o, tí mi bá tún wá sọ́kàn wa. Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ni. Psalm 35 àbí ọ̀sẹ̀ wà búkì.